Ayé Fuji tiwantiwa, Wàsíù Àyìndé tiwantiwa, K1 The Ultimate, olórí ọmọọba of Ìjẹ̀bú Land, ǹjẹ́ ẹ ti gbọ́n tuntun tí wọ́n ṣe fún wọn? Eléyìí loud gan o. Oore ńláńlá, oore kàbìtì ó ní wọ́n gbé káwọn mọ́lé nílé o níjẹ̀bú Òde. Bí wọ́n ṣe lọ kọrin báyìí tí wọ́n perform báyìí, ẹ dẹ̀ mọ̀ pé ká kọrin, iṣẹ́ orin òní Ọlọ́run bá fi rán wọn. K1 The Ultimate, Wàsíù Àyìndé, is very very good and talented. Bá a ṣe rí good news yìí lélẹ̀ tó surface online o, níbi tí wọ́n ti lọ kọrin, bí wọ́n ṣe fi new Toyota Hilux GR Sports 2025 model tí wọ́n fi ta wọ́n lọ́rẹ, èyí tó yẹ kí wọ́n fi ná wọn lówó lójú agbo, mọ́tò tuntun 2025 Toyota Hilux òní wọ́n gbé tí wọ́n fi fún wa as gift, wípé a invite yín, ẹ wá bá wa kọrin, ẹ owó tó yẹ ká ná yín àti convert ẹ̀ sí mọ́tò. Eléyìí loud gan o. Báwọn fans bó ṣe bẹ̀rẹ̀ sí ń jó, tó ṣe bẹ̀rẹ̀ sí ń celebrate wọn nìyẹn o. My lovely subscribers, you are welcome back to my channel, Gist with Oyin. Ẹ ṣeun gidi gan, thank you so much for joining. Ẹ tún máa bá mi subscribe, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Whenever you come across our video, ẹ máa bá wa share, ẹ máa bá wa subscribe. I appreciate it so much. Bá a ṣe tún rí Portable Zazu nìyẹn o àti Queen Dami lábá tún rí gbogbo èyí tó tún lọ láàrin wọn, làwọn fans bẹ́ẹ̀ ṣe rí àti pé ah, ṣẹ́yìn méjì ṣe ti padà ní, ṣe ti parí ìjà ní, èwo ló tún lọ láàrin yín, ṣe ti jọ padà ní? Tá bá rántí pé gbogbo January, February, early this year, bó ṣe serve ara wọn ní gbàgbós. Èyí ni ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tá a mú wá. Kọ́lọ́rọ̀ bá kó tún máa ṣàánú. Ẹ̀ tún máa bá wa subscribe. Our wonderful Fuji icon tí wọ́n ti ṣe dáadáa over the years is a legend, is an icon. Wọ́n ti ṣe dáadáa in the Fuji industry. Kudos to him, Wàsíù Àyìndé. Wọ́n máa máa kọrin báyìí, wọ́n máa máa kì í báyìí, orí yín máa máa wú ni. We so much appreciate him. Wọ́n ti ṣe dáadáa. Ẹ wo bá ṣe rí news tó bọ́ síta nìyẹn o. Ṣé pé tá bá ti ń kí Wàsíù Àyìndé, a máa appreciate Emmanuela Rọ́pò, ìyàwó bàbá wa dáadáa nìyẹn, Wàsíù Àyìndé. Ẹ a máa appreciate wọn papọ̀. Bá a ṣe rí wọn nìyẹn o, bí wọ́n ṣe post ẹ̀ wípé ẹ̀bùn ńláńlá, kọ́kọ́rọ́ mọ́tò tuntun tí àrọ̀bà tó fi ta wọ́n lọ́rẹ nìyẹn o. Báwọn fans bó ṣe bẹ̀rẹ̀ sí ń jó, tó ṣe bẹ̀rẹ̀ sí ń yọ̀ ní pé this is very lovely. The Toyota Hilux GR Sport 2025 was already a sparkling conversation and turning head in our showroom. It is honor to deliver it to you as a gift. You are a true icon. Ká sọ tòótọ́, ṣe rí Fuji star wa yìí, tá a bá ń sọ wípé nípa kí wọ́n máa kọrin, ṣe mọ̀ pé ọ̀tọ̀ ni pé abínibí, ọ̀tọ̀ ni ability, ọ̀tọ̀ ni gift, ọ̀tọ̀ ni talent. Ọlọ́run bá fún ọ ní talent yìí. Wàsíù Àyìndé mọ̀rin kọ ẹnì pé gbogbo agbo tó bá ti lọ báyìí, a máa ń rí tó bá ti invite wọn bí wọ́n ṣe.